Ìwọ ni Pétérù, orí àpáta yìí ni èmi ó kọ́ ìjọ mi lé. Orí bí Jésù Kristi yóò ṣe jẹ́ Olúwa, òní yóò kọ́ ìjọ rẹ̀ lé. Ó wá sọ wípé ẹnu ọ̀nà ipò òkú kì yóò sì lè borí rẹ̀. Ìyẹn ni wípé òun ó jíǹde nítumọ̀ ẹ̀. Òun ó jíǹde nítumọ̀ ẹ̀. Ìyẹn ni wípé ẹnu ọ̀nà ipò òkú ò lè borí rẹ̀. Nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn, ó ní í ṣe pẹ̀lú àsọtẹ́lẹ̀ tí Dáfídì ọba ti sọ.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù fún aráyé ó kú fún mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba nínú ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti lè kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ yín àti láti lè jẹ́ kí ọ̀rọ̀ náà yí ayé wa padà. Olúwa, gbàdúrà kí ẹ bá sínú ọ̀nà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ là wá lójú ẹ̀mí, ẹ ṣí wa ní etí ẹ̀mí. Ẹ jẹ́ ká rí nǹkan tó wà nínú ọkàn àyà yín gangan fún wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí à ń ṣe, òun náà ni àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Ara nǹkan tí mo sọ fún wa lánàá, ó ní ìpìlẹ̀ ayé Pọ́ọ̀lù ẹni tó kọ̀wé Galatia, wípé ó jẹ́ ẹni tó ń ṣe inúnibíni sí ìjọ Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀, àti wípé ó jẹ́ ohun tó jẹ́ wípé ó ní ohun àmúyẹ tá a bá ń sọ nípa ẹ̀sìn. Ó jẹ́ ẹni tó jẹ́ tó ní ohun àmúyẹ láti lè sọ wípé bóyá kò ń tẹ̀síwájú nínú ẹ̀sìn tó ń ṣe tẹ́lẹ̀, nítorí wípé Júù ni, inú ìdílé yẹn la bí sí, inú ìran yẹn la bí sí. A ó sì rí i pé àwọn Júù yẹn sì lélẹ̀, àwọn tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn nígbà yẹn, àwọn tó ń ṣe alátakò sí àwọn tó gbàgbọ́ nínú Kristi ni. A fi hàn wá bó ṣe jẹ́ wípé Pọ́ọ̀lù náà ó wà níbẹ̀ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí keje nígbà tí wọ́n sọ Stífánù lókùúta pa. Pọ́ọ̀lù wà níbẹ̀, ara àwọn tó jẹ́ ọ̀gá àwọn tó jẹ́ wípé wọ́n ń pàṣẹ fáwọn tó jẹ́ pé wọ́n sọ Pọ́ọ̀lù tí wọ́n sọ Stífánù lókùúta pa gan ni. Nítorí náà, ó sọ wípé òun ní gbogbo àwọn àmúyẹ tó jẹ́ pé láti lè tẹ̀síwájú nínú àlàáfíà nínú ẹ̀sìn tó ń ṣe tẹ́lẹ̀. Ó ní ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yẹn lòún gbé sẹ́gbẹ̀ẹ́, òun gbá sẹ́gbẹ̀ẹ́ nítorí ìhìnrere Kristi. Nǹkan tó sọ nìyẹn. Nítorí náà a ó tẹ̀síwájú nínú èyí náà lónìí. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń sọ nípa àwọn ẹ̀kọ́ tí Pọ́ọ̀lù kọ́ gẹ́gẹ́ bí ìgbà wípé wọ́n tako àwọn nǹkan tí Kristi kọ́. Mo ti rí èèyàn kan tó béèrè ìbéèrè lọ́wọ́ mi lọ́jọ́ kan tó yẹ ẹni yẹn ń ṣe Kristẹni, ṣùgbọ́n ó gbọ́ nǹkan tí a kọ́, ẹ̀kọ́ tí a kọ́ lórí ayélujára. Ó wá béèrè ìbéèrè kan. Ó wá ní wípé kí n fi hàn òun ibi tó jẹ́ wípé Bíbélì tó ti sọ wípé ìgbàgbọ́ Kristẹni ó wà fún gbogbo aráyé, tí ó ń ṣe pé fún àwọn Júù nìkan. Mo sì fi oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì hàn, ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn ẹ mọ nǹkan tó sọ. Ó ní wípé àwọn ẹsẹ̀ Bíbélì yẹn, ó ní pé àwọn nǹkan tí wọ́n fi kún nígbà tó yá ni pé wọ́n fi àwọn nǹkan yẹn kún ni, wípé àwọn nǹkan tí Jésù Kristi kọ́ gangan, tí n bá lọ wo nǹkan tí Jésù Kristi kọ́ gangan, wípé kò ń ṣe nǹkan tí Jésù kọ́ nìyẹn. Wípé Jésù ó jẹ́ rábì, ó jẹ́ olùkọ́ni lábẹ́ ẹ̀sìn àwọn Júù, wípé kò sọ wípé òun ò ní olùgbàlà aráyé, kò sọ wípé àti ó ṣàṣọ ó ṣe àwọn nǹkan báyẹn, ṣùgbọ́n àìmọ̀kan ló ń ṣe, nítorí pé nǹkan tó rò ní wípé ẹ̀kọ́ àwọn àpọ́stélì Jésù Kristi wípé ó tako nǹkan tí Jésù Kristi kọ́ rárá àti rárá. Pàápàá jùlọ Pọ́ọ̀lù, àwọn èèyàn máa ń nàka sí jù wípé ẹ̀kọ́ rẹ̀ ó yàtọ̀ sí nǹkan tí Jésù Kristi kọ́. Kò rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ara àwọn nǹkan tó yẹ ká mọ̀, àtàbáyé pé a mú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ́kùnkúndùn, ara àwọn nǹkan tó yẹ ká mọ̀ ní nǹkan tí mo fẹ́ bá wa sọ ní òní yìí, nítorí pé kò pọ̀ lọ títí. Mo kàn fẹ́ fi dá wa lójú ni bó sì jẹ́ wípé àyè nǹkan tí Pọ́ọ̀lù wàásù, nǹkan kan náà tí Jésù wàásù ni, àti nǹkan kan náà tí àwọn àpòsólì Kristi tí wọ́n bá Jésù Kristi rìn nípa ti ara, nǹkan tí wọ́n wàásù ni, kò sí yàtọ̀ nínú méjèèjì. Lóòótọ́ lóòótọ́ nǹkan tí Pọ́ọ̀lù wàásù ó lè jinlẹ̀ ju nǹkan tí àwọn àpòsólì mìíràn tí wọ́n wàásù lọ, ó sì lè ṣòro láti yé ni ju àwọn nǹkan tí àwọn àpòstólì mìíràn wàásù fún. Ṣé ẹ pé nǹkan tí mo sọ, gbólóhùn nǹkan tí mo sọ ní ìsìn, kò sí kí mo jáde látòrí. Gbólóhùn tí Pétérù gangan fúnra ẹ̀ sọ ni. Tá bá wo inú ìwé Pétérù kejì, ẹ já lọ inú ìwé Pétérù kejì kí n tó lọ sínú nǹkan tí mo fẹ́ sọ gangan. Kó má dàbí pé bóyá nǹkan tí mo kàn mú jáde látòrí ni. Pétérù kejì Pétérù sọ nípa àwọn ẹ̀kọ́ Pọ́ọ̀lù, bí àwọn èèyàn ṣe ń lọ́ àwọn ẹ̀kọ́ yẹn. Pétérù kejì orí 3, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 15. Ẹsẹ̀ 15, ó ní pé kí ẹ sì máa kà á sí pé sùúrù Olúwa wa ìgbàlà ni. Bí Pọ́ọ̀lù pẹ̀lú arákùnrin wa olùfẹ́ ti kọ̀wé sí yín gẹ́gẹ́ bí ọgbọ́n tí a fi fún un. Bí ó ti ń sọ̀rọ̀ àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú nínú ìwé rẹ̀ gbogbo, nínú èyí tí ohun mìíràn tí ó ṣòro yíyé ní gbé wà, èyí tí àwọn òpè àti àwọn aláìdúró níbìkan ń lọ, bí wọ́n ti ń lọ ìwé mímọ́ yòókù sí ìparun ara wọn. Kí ni nǹkan tí Pétérù sọ mẹ́rin? Ó ní pé ó tọ́ka sí àwọn nǹkan tí Pọ́ọ̀lù ń kọ́. Ó ní pé ọ̀pọ̀ nínú àwọn nǹkan tí Pọ́ọ̀lù ń kọ́, ó ní pé ó ṣòro láti yé ni. Nítorí náà, tí a bá ka ẹ̀kọ́ Pọ́ọ̀lù tí ò bá yé wa, kò ń ṣàwa nìkan. Nǹkan tó ń sọ nìyẹn, kò ń ṣàwa nìkan. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run fi yé ni. Ẹ̀mí Ọlọ́run fi yé ni. Tí a bá kà dáadáa, tí a bá sì ṣàṣàrò nínú ẹ̀, yóò yé wa. Kò ń ṣe nǹkan tó jẹ́ wípé bóyá kò lè yé èèyàn. Ó kàn sọ pé ó ṣòro láti yé ni ni. Nítorí náà, mo fẹ́ fi hàn wá bó ṣe jẹ́ wípé nǹkan kan náà ni wọ́n kọ́. Lóòótọ́ lóòótọ́, ọ̀nà tí Pọ́ọ̀lù fi kọ́ tiẹ̀ ó lè yàtọ̀ sí àwọn yòókù. Ẹ jẹ́ kí n kà láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé àti rí àwọn kan tí wọ́n máa ń sọ wípé àwọn ẹ̀kọ́ tí Pọ́ọ̀lù kọ́ yàtọ̀ sí ohun tí Kristi àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ kọ́. Àwọn yìí máa ń sọ bẹ́ẹ̀ kí wọ́n má bàa gba àwọn nǹkan tí ẹ̀mí Ọlọ́run fún Pọ́ọ̀lù ní ìṣípayá láti kọ sílẹ̀ gbọ́. Ẹ jẹ́ ká mọ̀ wípé ìgbàgbọ́ Krìstẹ́nì dúró lórí àjíǹde Kristi. Nǹkan tí mo fẹ́ àfihàn wá ń bẹ̀ yẹn ni wípé tá a bá fẹ́ sọ wípé ẹ̀kọ́ Pọ́ọ̀lù bóyá ó jẹ́ nǹkan kan náà pẹ̀lú nǹkan tí Jésù Olúwa wa kọ́, tàbí ó jẹ́ nǹkan kan náà tí àwọn àpòstólì yòókù kọ́. Nǹkan kìíní tá a kọ́kọ́ gbọ́dọ̀ béèrè ni wípé kí gan-an ni Pọ́ọ̀lù kọ́? Ìyẹn ni pé kí ni nǹkan tó ṣe pàtàkì jù nínú ẹ̀kọ́ tí Pọ́ọ̀lù kọ́, àti pé kí ni nǹkan tó jẹ́ wípé a lè sọ wípé ẹ̀kọ́ tí Pọ́ọ̀lù kọ́ wípé ó dúró lé lórí jùlọ. Ẹ jẹ́ á wo ìwé Kọ́ríńtì. Ẹ jẹ́ á lọ sí ìwé Kọ́ríńtì kìíní. Ìwé Kọ́ríńtì kìíní orí 12. Àwọn máa ń tọ́ka síbẹ̀ yẹn lọ́pọ̀lọpọ̀. Ìwé Kọ́ríńtì kìíní orí 12. Tá bá ka ẹsẹ̀ ìwé Kọ́ríńtì kìíní orí 15. Ìwé Kọ́ríńtì kìíní orí 15, tá bá kà láti ẹsẹ̀ kìíní. Ó ní pé ǹjẹ́ ará, èmi ń sọ ìyìn rere náà di mímọ̀ fún yín tí mo ti ń wàásù fún yín, èyí tí ẹ̀yin pẹ̀lú ti gbà nínú èyí tí ẹ̀yin sì dúró. Kí ni nǹkan tó sọ? Ó ní pé ìyìn rere tí òun ń wàásù. Nítorí náà, tá a bá kà sísàlẹ̀, a ó wá rí ìyìn rere tó ń wàásù. Nítorí pé ó sọ pé èmi sọ ìyìn rere náà di mímọ̀ fún yín tí èmi ń wàásù. Nítorí náà, tá a bá ka bẹ̀yẹn sílẹ̀, ẹ jẹ́ ká wò kí ni nǹkan tó ń wàásù. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ kejì. Nípasẹ̀ èyí tí a fi gbà yín là pẹ̀lú, bí ẹ̀yin bá di ọ̀rọ̀ tí mo ti wàásù fún yín mú ṣinṣin, bí kò ṣe pé ẹ̀yin bá gbàgbọ́ lásán. Nítorí pé síwájú ohun gbogbo, mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, àti pé a sìnkú rẹ̀, àti pé ó jíǹde ní ìjọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, àti pé ó farahàn Kéfà, lẹ́yìn èyí àwọn 12. A ó rí i pé níbẹ̀ yẹn ó sọ nípa àjíǹde Kristi, àbí? Ìyẹn ni pé nǹkan tí Paul ń wàásù nìyẹn, àjíǹde Kristi. Tá bá lọ sí ẹsẹ̀ 12, ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ 12. Láti ẹsẹ̀ 12, ó ní pé ǹjẹ́ bí a bá ń wàásù Kristi pé ó jíǹde kúrò nínú òkú, èé ha ti ṣe tí àwọn mìíràn nínú yín fi ń wí pé àjíǹde òkú kò sí? Ó ní pé tí a bá ń wàásù wípé Jésù jíǹde kúrò nínú òkú, ó tún tún sọ ń bẹ̀ yẹn. Nítorí náà, nǹkan tó ṣe pàtàkì jù nínú ẹ̀kọ́ tí Paul ń wàásù, ó ní àjíǹde Kristi àti nǹkan tí àjíǹde Kristi túmọ̀ sí nínú ayé ènìyàn. Nítorí náà, Pọ́ọ̀lù kò ṣe àlàyé nípa wípé kò ṣèkéde wípé Jésù jíǹde nìkan, nítorí pé gbogbo èèyàn náà ló ń ṣèkéde yẹn wípé Jésù Kristi jíǹde. Ṣùgbọ́n nǹkan tó fi kún ó ní wípé kí ni nǹkan tí àjíǹde Kristi, kí ló túmọ̀ sí nínú ayé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú Kristi. Jésù Kristi jíǹde, ó wà nínú ìtàn, ṣùgbọ́n kí ni ìtàn yẹn, kí ni ìkéde ìtàn yẹn, kí ni ó fi yí ayé ènìyàn padà? Ara nǹkan tí a lè rí kà nínú àwọn ẹ̀kọ́ tí Paul ń kọ́ nìyẹn. Nítorí náà, a ti rí báyìí wípé àjíǹde Kristi ni nǹkan tó ṣe pàtàkì jù nínú ẹ̀kọ́ tí Paul ń kọ́. A wá sọ pé kì í ṣe Paul ló bẹ̀rẹ̀ sí í kọ́ni nípa àjíǹde Kristi. Nǹkan tá a fẹ́ ká mọ̀ nìyẹn. Kì í ṣe Paul Kò ń sóun ló bẹ̀rẹ̀ sí í kọ́ nípa àjíǹde Kristi gẹ́gẹ́ bí ohun tó yẹ kí àwọn ènìyàn gbàgbọ́ láti di ẹni ìgbàlà. Kí Jésù Olúwa wa tó kú, kó tó lọ sórí igi àgbélébùú tó sì jíǹde kúrò nínú òkú, ó ti kọ́kọ́ bá Pétérù sọ̀rọ̀ nípa wípé ìjẹ́wọ́ Pétérù nípa Kristi ni ohun tí ìjọ Ọlọ́run yóò dúró lé lórí. Nítorí náà, a sọ wípé kò ń ṣe Pọ́ọ̀lù ló kọ́kọ́ ń sọ nípa àjíǹde Kristi. Ǹjẹ́ Jésù Kristi gan sọ nípa ẹ̀? Ẹ jẹ́ ká lọ sí ìwé Mátíù, ìwé Mátíù orí 16, ìwé Mátíù orí 16 láti ẹsẹ̀ 16 sí 18, yẹn ni láti ìwé Mátíù orí 16 láti ẹsẹ̀ 16 sí ẹsẹ̀ 18. Ó ní Símónì Pétérù dáhùn wípé Kristi ọmọ Ọlọ́run alààyè ni ìwọ í ṣe. Jésù sì dáhùn, ó sì wí fún un pé alábùkún fún ni ìwọ Símónì ọmọ Jónà, kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ li ó ṣàfi èyí hàn ọ́, ṣùgbọ́n bàbá mi tí ń bẹ lé ọ̀run. Èmi sì wí fún ọ pé ìwọ ni Pétérù, orí àpáta yìí lèmi ó kọ́ ìjọ mi lé, ẹnu ọ̀nà ipò òkú kì yóò sì lè borí rẹ̀. A ó rí i pé nǹkan tí Jésù Kristi sọ fún Pétérù mẹ́rin, torí pé Jésù béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé ta ni àwọn ènìyàn ń fi mí pè? Nǹkan tí Jésù Kristi béèrè nìyẹn. Pétérù wá dá lóhùn, wá sọ pé ìwọ ni Kristi ọmọ Ọlọ́run. Ó wá sọ pé kò ń ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ló fi èyí hàn, ìyẹn ni pé kò ń ṣe nípa ọgbọ́n ènìyàn ní nǹkan tó fi sọ yìí. Ó wá sọ wípé ṣùgbọ́n bàbá mi tí ń bẹ ní ọ̀run, yẹn ni pé nípa ìṣípayá ẹ̀mí Ọlọ́run ni ó fi sọ nǹkan tí ó sọ yìí. Ṣùgbọ́n kí ni nǹkan tó sọ? Ó wá sọ wípé ní orí àpáta yìí, ìyẹn àpáta yẹn kò ń ṣe Pọ́ọ̀lù, kò ń ṣe Pétérù ní àpáta yẹn. Àpáta tó ń sọ òun ni nǹkan tí Pétérù sọ jáde lẹ́nu. Nǹkan tí Pétérù sọ jáde ni wọ́n ní pé ìwọ ni Kristi ọmọ Ọlọ́run. Ó wá sọ pé lórí àpáta yìí ni èmi ó kọ́ ìjọ mi lé. Ìyẹn ni pé ìjẹ́wọ́ Pétérù tí Pétérù sọ jáde yẹn wípé lórí ẹ̀ lòun ó kọ́ ìjọ òun. Ó wá sọ wípé ẹnu ọ̀nà ipò òkú kò ní lè borí rẹ̀. Àṣẹ mọ̀ pé nínú èdè Gẹ̀ẹ́sì, àwọn kan nínú èdè Gẹ̀ẹ́sì nǹkan tí wọ́n kọ síbẹ̀ ó ní pé gate of hell. Wọ́n á ní gate of hell will not prevail upon it. Nǹkan tí ó túmọ̀ sí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Yorùbá, Bíbélì Yorùbá ó bá wa ṣàlàyé ẹ̀ dáadáa. Ó ní pé ẹnu ọ̀nà ipò òkú, nítorí náà kò ń ṣe ọ̀run àpáàdì ní Jésù Kristi ń sọ wípé kò ní borí rẹ̀. Ó ní ipò òkú kò ní lè borí rẹ̀. Nǹkan tó ń sọ níbẹ̀ yẹn, kí ló pè ní ipò òkú? Ìyẹn ni ikú rẹ̀ ló ń sọ. Ó ń sọ wípé ikú lòun ó kú, ṣùgbọ́n ipò òkú yẹn kò ní lè jọba lórí òun. Ó wá sọ wípé ẹnu ọ̀nà ọ̀run àpáàdì kò ní lè borí rẹ̀. Nítorí náà, ìgbà wo ni Jésù Kristi kọ́ ìjọ rẹ̀? Ó ní pé ẹ jẹ́ n ka, ẹ jẹ́ n tún ẹsẹ̀ yẹn kà. Ó ní pé èmi ó sì wí fún ọ pẹ̀lú, èmi sì wí fún ọ pẹ̀lú, ìwọ ni Pétérù, orí àpáta yìí ni èmi ó kọ́ ìjọ mi lé. Orí bí Jésù Kristi ó ṣe jẹ́ Olúwa, òní yóò kọ́ ìjọ rẹ̀ lé. Ó wá sọ wípé ẹnu ọ̀nà ipò òkú kì yóò sì lè borí rẹ̀. Ìyẹn ni wípé òun ó jíǹde nítumọ̀ ẹ̀. Òun ó jíǹde nítumọ̀ ẹ̀. Ìyẹn ni wípé ẹnu ọ̀nà ipò òkú ò lè borí rẹ̀. Nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn, ó ní í ṣe pẹ̀lú àsọtẹ́lẹ̀ tí Dáfídì ọba ti sọ wípé òun kì yóò fi ọkàn rẹ̀ sílẹ̀ ní ipò òkú. Ní nǹkan tí Jésù Kristi ń tọ́ka sí níbẹ̀ yẹn. Nítorí náà ó ń sọ wípé ipò òkú yẹn, ipò pé kéèyàn wà ní ikú, kéèyàn ti kú ni ó ń pè ní ipò òkú. Ó wá sọ pé ipò òkú yẹn o kò ní lè borí rẹ̀. Nítorí náà nígbà tí Jésù Kristi jíǹde, kí ló ṣe? Ó kọ́ ìjọ rẹ̀. Ó kọ́ ìjọ rẹ̀ nítorí pé ẹnu ọ̀nà ipò òkú ò lè borí rẹ̀. Nípasẹ̀ àjíǹde rẹ̀ ló fi kọ́ ìjọ rẹ̀. Taba a lè rí yẹn, mi ò fẹ́ máa tọ́ka sí ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì ni, nítorí pé nǹkan tí mo sọ yẹn a lè rí kà nínú ìwé Éfésù orí 4 wípé nígbà tí Jésù Kristi jíǹde ló fi ẹ̀bùn fún ìjọ, yẹn ni pé ló kọ́ ìjọ rẹ̀. Nítorí náà nǹkan tí à ń sọ ń bẹ̀ yẹn ò ní wípé Jésù Kristi ó ti ń sọ nípa àjíǹde rẹ̀ kó tó di wípé ó lọ sórí igi àgbélébù, ló ti ń sọ nípa àjíǹde rẹ̀. A ó sì rí i pé àtàbá wo nǹkan tí Pétérù náà sọ ní ọjọ́ Pentikọ́sì, Pétérù náà wàásù nípa àjíǹde Kristi ní ọjọ́ Pentikọ́sì. Ẹ já wo Ìṣe àwọn Àpọ́stélì orí 2, Ìṣe àwọn Àpọ́stélì orí 2 ẹsẹ̀ ìkẹta, a ó ka ẹsẹ̀ 27 yẹn ní ẹsẹ̀ 27, ẹsẹ̀ 29, Ẹsẹ̀ 29, ẹsẹ̀ 31 sí ẹsẹ̀ 32 yẹn ní ẹsẹ̀ 31 sí ẹsẹ̀ 32. A ó ka àwọn ẹsẹ̀ tí mo sọ yẹn, nítorí náà ẹ jẹ́ á kà wọ́n. Ó ní, nítorí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdìbàjẹ́. A ó rí i pé àsọtẹ́lẹ̀ Dáfídì ọba tí mò ń sọ nìyẹn. Nítorí pé Paul, nítorí bí báyìí Pétérù ló ń wàásù fún àwọn Júù tí wọ́n péjọ ní ọjọ́ Pentikọ́sì. Ó wá ń wàásù ìyìnrere Kristi fún wọn, ó ń sọ fún wọn nípa àjíǹde Kristi. Ó wá ń fi dá wọn lójú, nítorí pé kéèyàn tó lè fi dá àwọn Júù lójú, ohunkóhun téèyàn bá ń wàásù fún wọn, kéèyàn tó lè fi dá wọn lójú, nǹkan téèyàn ó ṣe ni wípé èèyàn gbọ́dọ̀ lè tọ́ka sí ìwé mímọ́ tí gbogbo wọn gbàgbọ́. Èèyàn gbọ́dọ̀ lè tọ́ka sí àkọsílẹ̀ àwọn wòlíì tó jẹ́ wípé wọ́n fọwọ́ líle mú, tí wọ́n sì gbà gẹ́gẹ́ bí iṣẹ́ ìsìn wọn. Nítorí náà, nǹkan tí Pétérù ń ṣe báyìí ni wípé ó ń wàásù, ó ń ṣèkéde nípa àjíǹde Kristi. Ó wá ń tọ́ka sí àsọtẹ́lẹ̀ Dáfídì ọba tí gbogbo wọn gbàgbọ́ wípé Dáfídì ọba gangan ti sọ nípa ìtẹ́lẹ̀. Ó ń sọ wípé ó ní pé nítorí tí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdìbàjẹ́. Ará, ẹ jẹ́ kí èmi kí ó sọ fún yín ní gbangba ní ti Dáfídì baba ńlá wa pé ó kú, a sì sìn ín, ibojì rẹ̀ sì ń bẹ lọ́dọ̀ wa títí di òní olónìí yìí. Nǹkan tí ó ń sọ ń bẹ̀ yẹn ó ní wípé Pétérù ló ń wàásù ń bẹ̀ yẹn o. Ó ń sọ wípé Dáfídì òun ló sọ nípa àsọtẹ́lẹ̀ yẹn pé ó pé Ọlọ́run ò ní fi ọkàn òun sílẹ̀ ní ipò òkú. Ó wá ń fi dá wọn lójú wípé Dáfídì tó sọ yẹn, ṣùgbọ́n Dáfídì ò sọ nípa ara rẹ̀. Wípé torí pé tó bá yẹ pé Dáfídì sọ nípa ara rẹ̀ ni, Dáfídì ò ní ti kò ní wà ní ipò òkú báyìí. Nǹkan tó ń sọ nìyẹn. Ó wà ní ẹ̀nìyẹn tó fi ń sọ wípé ibojì Dáfídì ọba tó sọ bẹ́ẹ̀ o, ibojì ẹ̀ wà ní ó wà pẹ̀lú wa títí di òní yìí, títí di ọjọ́ tó ń sọ yẹn ló pè ní òní yìí, títí di òní yìí, wípé ibojì ẹ̀ wà lọ́dọ̀ wa. Nítorí náà Dáfídì ọba kò kópa nínú àjíǹde. Nǹkan tó ń sọ nìyẹn wípé àjíǹde tí Dáfídì ọba ń sọ nípa rẹ̀ o, kò ń ṣe ara rẹ̀ ní nǹkan tó ń sọ ní ló ń sọ nípa rẹ̀. Ẹ jẹ́ á kà síwájú àwọn ẹsẹ̀ tí mo sọ yẹn. Ó ní pé ó rí èyí tẹ́lẹ̀. Ó ń sọ nípa Dáfídì pé Dáfídì ti rí èyí tẹ́lẹ̀. Ó ní ó rí èyí tẹ́lẹ̀. Ó sọ ti àjíǹde Kristi pé a kò fi ọkàn rẹ̀ sílẹ̀ ní ipò òkú. Ṣe rí nǹkan tí ipò òkú yẹn, òun náà ni Jésù sọ nígbà tí mo ka ìwé Mátí orí 16 tó sọ wípé èmi ó kọ́ ìjọ mi pé ẹnu ọ̀nà ipò òkú ò ní, wípé kò ní nípa lórí rẹ̀. Ipò òkú yẹn, òun náà ni Pétérù ń sọ báyìí. Ó ń wàásù ẹ̀ fáwọn èèyàn wípé ó ní pé ó rí èyí tẹ́lẹ̀, ó sọ àjíǹde Kristi pé a kò fi ọkàn rẹ̀ sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ lé ara rẹ̀ kò rí ìdìbàjẹ́. Yẹn ni wípé ara rẹ̀ ò rí ìdìbàjẹ́, ni pé ara rẹ̀ ò jẹrà láti bẹ́ẹ̀ yẹn ṣe máa ń kú tí ó jẹrà, tí gbogbo tí ó jẹ́ pé yóò wà nípò tí ó sì kú fínfín, tí ó kú títí láé nìkan. Ó ní pé ti Jésù ò rí bẹ́ẹ̀. Ó ní pé bẹ́ẹ̀ lé ara rẹ̀ kò rí ìdìbàjẹ́. Jésù náà yìí lé Ọlọ́run ti jí dìde, ẹlẹ́rìí èyí tí gbogbo wa ń ṣe. Nítorí náà ó ń sọ wípé ní báyìí Jésù Kristi òun ni Ọlọ́run ti jí dìde, wípé àwọn wá ń ṣe ẹlẹ́rìí nípa Jésù Kristi tí Ọlọ́run jí dìde ń báyẹn. A ó rí i pé ìwàásù kìíní lélẹ̀ tí a kọ́kọ́ rí lẹ́yìn ìgbà tí Ẹ̀mí Mímọ́ sọ̀kalẹ̀ ní ọjọ́ Pentikọ́sì nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2. Nínú ìwàásù kìíní yẹn, kí ni nǹkan tí Pétérù sọ ní ọ̀pọ̀lọpọ̀ nípa ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe kà, gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé yẹn? Ó sọ nípa àjíǹde Kristi. Ìyẹn ló ń fi dá wa lójú wípé ṣe ìgbà tí ọkọ sọ wípé nǹkan tí Paul ń wàásù òun náà ní kíni o, àjíǹde Kristi. Nǹkan tó ṣe pàtàkì jù fún Paul nìyẹn nínú gbogbo ìwàásù rẹ̀. Àwa ń fi dá wa lójú báyìí wípé kò ń ṣòun nìkan ló máa ń ṣe bẹ́ẹ̀. Ìwàásù yìí ó jẹ́ ìwàásù tí wọ́n ti wàásù kí Paul tó di onígbàgbọ́. Nítorí náà ẹ̀kọ́ tí Paul ń kọ́, bó sì jẹ́ pé Paul tẹnu mọ́ àjíǹde Kristi jùlọ nínú gbogbo ẹ̀kọ́, tó yẹ pé gbogbo ẹ̀kọ́ rẹ̀ ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí àjíǹde Kristi tó mú wá ní nǹkan tí Paul ṣàlàyé jù nínú àwọn ẹ̀kọ́ rẹ̀ gẹ́gẹ́ bí gbòǹgbò ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. A ó rí wípé ẹ̀kọ́ yẹn ò bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀, ó bẹ̀rẹ̀ pẹ̀lú Kristi Olúwa wa fúnra rẹ̀. Àti sọ nípa yẹn nínú ìwé Mátíù orí 16. Gẹ́gẹ́ bí àwọn Àpọ́stólì rẹ̀, àwọn ọmọlẹ́yìn ẹ̀ yìí tí Pétérù jẹ́ ọ̀kan, gẹ́gẹ́ báwọn náà ṣe ṣàlàyé rẹ̀ kó tó wá di pé Pọ́ọ̀lù bẹ̀rẹ̀ sí ṣàlàyé àwọn ẹ̀kọ́ náà. Nítorí náà, ẹ̀kọ́ tí Pọ́ọ̀lù ń kọ́ kò yàtọ̀ sí èyí tí Jésù kọ́, kò yàtọ̀ sí èyí tí àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n kọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.